Kí ló máa ń ṣe díẹ̀ tó tún máa ń ṣe báyìí lọ? Tolú! Tolúwa ni.
Yes, sis.
Breakfast is served.
Àǹtí mi international cook. Smells nice. Mo trust you. Anytime, any day. Mo trust you. Ẹ̀rí gbogbo lè ṣe ń rùn àti nílé mo ti ń gbọ́. Ah, sis.
Don't you dare kiss me. Since this is what you have turned the dining room into, Makoje.
Ṣé bí mo gbàgbé ni? Ah, mo gbàgbé ni now. Ẹ̀dẹ̀mọ̀ kan, can't you even correct me in love instead of a clap back? Kò dáa o.
Àbúrò mi ti bínú. Àbúrò mi ti bínú. Oya pẹ̀lẹ́ baby. Ó gbé àbí next time ọdún kó síbẹ̀ mọ́. Ó jẹ́ wá jẹun kí ebi tó pa ẹ̀ jù báyìí lọ. Aago ẹ̀rín gòdè gbé.
Ẹ wo Rótìmí, mi ò fẹ́ bá a sọ̀rọ̀.
I see. Ah, Olúwa. I just need to do this. And I'm out.
Ṣé nǹkan tẹ́ fẹ́ jẹ nìyẹn?
I'm keeping some people waiting. Our client meeting dúró dè mí. But I'm thinking, bẹ́ẹ̀ kó bá mi pàkẹ́. Ẹ̀ mọ̀ máa jẹ́ lọ́fẹ̀ẹ́.
Baby, you're like this now. Eh? Are you taking everything so hard on me like this? Okay, you know what? Yeah, I'm sorry. Huh? Má bínú.
Yeah, right.
Yeah, right. Ṣé nǹkan tó yẹ kó sọ nìyẹn? Mo kí ni ló ń bí ẹ, okay? And just let this thing. How long do you want to dwell on this whole thing? I said I am sorry. Like to sọ ju yẹn lọ.
Okay.
My friend, come here. What of all this? Since you ṣe torí pé mo ṣe ẹ náà ni o ṣe wá you're not working out on me. Ah, no, baby, don't do that. Okay, mo mọ̀ kí ni ló ń bí ẹ. Baby, I'm sorry now. Baby, come close. Baby, come close.
Please, please.
I'm sure torí pé inú wa bí ẹ látàárọ̀. That's why I've been calling you and you never picked up my call. That's not nice, you know.
Ẹ torí mi fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni. Ah,
You are. Ó fẹ́ bí mi sọ̀rọ̀. Okay, what's going on? I'm sorry. Yeah, I got you something.
what's that?
I close your eyes. Close those pretty eyes, baby.
Oh.
I turn around.
Yeah, I got you. So close your eyes. Mm. Yes. Da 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 da. Da. You like it?
Nice.
Mm. And now let me fix it for you. You know, I do everything to please you now. You're my baby now, eh?
Mo ti gbọ́.
I'm sorry.
Máa like kó máa ṣe nǹkan tó máa bí mi nínú.
And when I say I'm sorry, I mean it.
Máa like ẹ̀ jù. Wọ́n máa ṣe nǹkan tó máa bíyàn nù every time, wọ́n á máa bẹ̀bẹ̀.
My bínú, my bínú.
Ẹ má bínú.
Yeah, it looks so nice on you. Yes, that's my baby. Come on, give me a hug. Come on. Ooh. I'm sorry, okay?
Mo ti gbọ́.
So, what should we do now? Should I take you off or say we chill in the house?
Tó bá fẹ́ ni.
I've been driving since I chill in the house.
Okay.
After you done.
Ìdẹ̀kú àlejò yìí.
Sáà, ẹ̀yin lẹ mọ̀.
Kí wọ́n wá rí gbé wá.
Gift that I'm sorry náà ni as usual.
Jẹ́ kí n bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ gbólóhùn kan ní ìtò ìṣe ti làákàyè. Ṣé ọ̀rọ̀ yín méjèèjì bẹ́ẹ̀ ṣe máa máa bá a lọ náà ni? Ṣé náà ládì sí gòdédé? Ṣé bó ṣe máa yí lọ náà ni? Nǹkan ọ̀rọ̀ ọ̀hún nǹkan kan ò ṣẹlẹ̀ arábìnrin. Àwọn mi kò pe àwọn organs ara ẹ̀, kò gbé ọpọlọ orí ẹ̀ báyìí, ìkòkò orí ẹ̀ kò gbélẹ̀, kò wá yọ ọmọ orogun tí kò bẹ̀rẹ̀ sí rò. Ṣé bí láìpẹ́ ṣe gbọ́dọ̀ máa rí ni? Ìwọ ọmọ nídìí nínú. Ẹ bẹ́ẹ̀ pa á lójú lè ní pa á lójú lọ́la. Tójú náà bá fọ́ ràbàràbà ló ń wò ó.
But sister mi, kò ràn mí now.
So, ó máa dúró kónú ẹ. Is that what you saying? Ó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí nù ẹ, kó tó mọ̀ pé it's insane.
Why on earth is gonna pick up my call? Kí ló máa ṣẹlẹ̀? I mean, kí ló rubbish yìí?
Ṣàánú ọpọlọ ọmọbìnrin yìí.
Mo ti gbọ́ yín. Mo ti gbọ́ yín.
Wọ́n ti ẹ̀ gbọ́. Àní o má gbọ́. Bí tèrè lọ sọ fẹ́rò kí n tèmi. Má gbọ́. Ó sọ ẹ́ di punching bag. Má gbọ́ o.
Ẹ wo, sister mi, tó wọlé lọ.
Ọ̀rọ̀ mi pọ̀ jù. Mo ti da láwìyé. Kò burú. Ara ẹ ló wà. Ìsọ̀rọ̀ mọ́ máa bò.
Ayé mi o, 26 missed calls. Hi love, I missed your call.
Who you with?
I don't understand.
You don't understand. No.
How can you understand, you bitch?
Roti.
Ṣé tí bá ti gbọ́ orúkọ mi lẹ́nu ẹ̀, ṣé máa fún ẹ nígbàjú ní the other side of this phone? Wá. Ṣé rí pé, as in, oníranú ni o. I mean, you just onírànú ayé àtọ̀run òun ni ẹ́. Aṣẹ́wó nínú bí obìnrin òun ni ẹ́. Yes, you're so much of an undignified prostitute. Yes, that is who you are. Hey? Aṣẹ́wó kó sì kúrò fún kó sì kúrò lórí fóònù yìí. Aṣẹ́wó. Ẹ̀yin máa jọ wá ń pe Roti, Roti.
Roti wa. Roti. Oh, not again.
Aṣẹ́wó ṣì bastard. Aṣẹ́wó. Aṣẹ́wó, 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 aṣẹ́wó. That's what she is. Aṣẹ́wó obìnrin. Why not, Mr. Dele? Ibo ló ń gbọ́ ara lẹ́ni?
Ó tẹ̀ tí wá sún èmi báyìí. Ẹ ojoojúmọ́ la kàn rí is coming, is coming, is coming. Wọ́n máa gbé wa jáde lẹ́nu, wọ́n máa gbé wa jáde lọ́la. Ẹ gbogbo nǹkan ní délé fi láwọn àfi bí ìjàpá.
Kofi, kí ló máa ń ṣe nu? Tani ìjàpá lẹ́nu tiẹ̀?
Ọ̀gbẹ́ni ìwọ ni ìjàpá jáde, ṣé ká máa tàn ẹnu?
Ọ̀rẹ́, fóònù ẹ ring náà.
Ó mọ.
Ó gbé mi.
Gómìnà ẹgbẹ́ jàre, ṣebí oníranù tí Olúwa òun ní.
Láti ẹ̀ gbọ́n nǹkan tó fẹ́ sọ.
Kí n gbọ́ nǹkan tó fẹ́ sọ. Kí ló fẹ́ sọ? Ẹni tí jẹ́ kí mo ti ń pè látàárọ̀ kò gbé kọ́ mi. Ó ti ṣèranù lọ́ngbà yẹn. Gbà tó ti wá ṣèranù dé ń sìn, èmi wá ní lọ́mà. Kí wá ṣe kí ni kí wá kó gbogbo àwọn rubbish, àwọn bullshit tó kó bọ̀ kí wá kó àbí? Mi ò gbé o.
Wo ọ̀rẹ́, o bá má ṣe bó ṣe ń ṣe yìí o, o bá má ṣe bẹ́ẹ̀.
Kó bá má ṣe kí ni, kó bá má ṣe kí ni. Ṣé bó ṣe máa ń dá sọ̀rọ̀ ń gbà mí? Ó máa ń bí mi inú, ó máa ń jẹ́ kí n mọ̀ pé ṣọ́kùnrin lè ṣá. Ṣé sì pé bọ̀bọ̀ ẹ̀ ti di sọ́dọ̀? Ṣé sì pé wọ́n ti sọ bọ̀bọ̀ ẹ̀ di nǹkan mi? Ṣé ok, sórí nǹkan tó mọ̀ nípa obìnrin máa fi jẹ́ oyè ẹ lẹ́nu.
Mo fẹ́ gbọ́.
Sórí obìnrin tí wọ́n ń wò yẹn, bó ṣe ń wò wọ́n yẹn, wọ́n ṣe é gbójú bọ̀rọ̀ fún un. Gbójú bọ̀rọ̀ fún obìnrin. Tó bá lọ gbójú bọ̀rọ̀ fún obìnrin lásán, ọkàn máa sọ ẹ́ dìgbẹ̀wù dání ni.
Tell am, tell am.
Wọ́n á kàn máa rán ẹ lọ, wọ́n á máa gbá ẹ sọ́tún, wọ́n á gbá ẹ sósì. Èmi lè ní pé kó wá fọṣọ, èmi lè ní ilẹ̀ rẹ o kó wá gbà. Wọ́n máa sọ ẹ́ dìdàkudà. Àmọ́ tó bá ti jẹ́ kó yóbìnrin pé this is my rules and regulation, eléyìí mi ò fẹ́ o, eléyìí mo fẹ́ o, ibi má dé bẹ́ẹ̀ o, ibi ni kò dé o. Ó máa gbọ́n tẹ̀lé ẹ, ó máa gbọ́n tẹ̀lé ẹ ní.
Well, to actually buttress what he just said, you see, in contemporary to sọ in a nutshell is give a woman a yard willingly. She's ready to take 10 yards extra.
That's it, bro. Exactly.
Hey, Roti. Mo ń sọ tèmi o.
Ọ̀gá fi rotì lẹ̀, ọ̀gá má rotì ni.
Roti, I dey talk my own o. Okay.
Oh, my darling. Ṣé wàá okay?
Irú question òṣìwò ni tí mi ò bá wà òkè, ṣé ibi ìbàdí ni màá wà, hospital kan ni màá wà? Àkọ́ máa béèrè question bí ẹni tí ò lọ́pọlọ. Mo dẹ̀ sọ fún ẹ, tó bá fẹ́ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ mi, kò máa jẹ́ kémi àti ẹnìkan máa wà, kó má máa jẹ́ ojú àwọn ọ̀rẹ́ padà pé yàn disrespect ẹ̀.
Baby, kò dẹ̀ wá rí bó ṣe ròyìn o. You know, courtesy demand I ask you, how you doing?
So if cousin doesn't demand, you ask me, you no ask me. So kò tiẹ̀ wá látọkùn ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. A ní òye ìṣe báyìí mọ́. Ah!
Ah, baby, kò dẹ̀ tún wá rí bó ṣe tún ròyìn o.
Jọ̀ọ́, báwo ló tún wá ṣe rí báyìí?
Ìyá má bínú. Actually, we're on our way to the cinema ló wọlé wá ẹ̀.
Oh, really? I love the sound of that. Let's go, let's go, let's go.
That's my baby. Guys, are far.
Yeah, I'll join you.
Let's go, let's go.
Ọlọ́run aṣọ ẹ.
Ẹ lọ enjoy movie yẹn.
Hey, baby! Baby!
Jẹ́ káwọn yẹn kò jẹ́ kó lọ dáadáa, jẹ́ kó tira wọn lọ. Gbogbo obìnrin yẹn náà fún mi ládvice. Ẹni tó yẹ kó tó lè tiẹ̀ kò ní lè tiẹ̀ kò rí tò. Wọ́n á bí wọ́n fún mi ládvice pé ilé ayé ọkùnrin ti bàjẹ́. Ó ń fọ́nbù bí ó ń ṣe bí pé òun ní superman, obìnrin dó shut up. Àṣeyàwó ló ń control èrè. You know, pick.
O lè bá mi gbé.
Àwa ẹnu mo lè bẹ́ẹ̀ gbé náà. Eh? Okay, jẹ́ bẹ́ẹ̀ gbé. No, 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 come on.
Má bá mi gbé mọ́. Sílẹ̀, sílẹ̀.
Má bínú, má bínú.
Má bá mi gbé mọ́.
It's alright. But this is the car here now, eh?
Má gbé nǹkan mi. Má bá mi gbé.
What's up?
Alex.
Wow!
Alexandra the Great.
Man!
Ojú ẹ̀ rèé.
Ó ti yàtọ̀ kan babe, man. Look at you.
Eh eh.
You are so cool, calm and collected.
Ìwọ ńkọ́?
Check you out.
Báwo ni? Ìgbà wo ló wọ̀lú?
Àwọn, you know, kọ́ máa gbówó lé náà ni, man.
Sorry, pardon my manners. Alex, meet Roti. Roti, meet Alex, my schoolmate.
Hey, Roti, hi, man.
It's nice seeing you again.
Man, babe, it's nice seeing you, man. I'm just so happy to see you. You're so adorable.
Mm-hmm. Báwo ni?
Can I have your number so I can talk to you later, right?
Sure. No problem. Okay.
Hey, babe, man. I love you.
Maria later.
Cool, man.
Pẹ̀lẹ́ dẹ̀.
Don't.
Hold on now.
Don't even think about it.
Má bínú. Já máa lọ.
Just shut up. Fún mi fún mi.
Kí ló dé? Ẹ́ kí ló dé?
I said, give me that thing you call a phone. Move on away from Joe.
Rotí!
Oúnjẹ lójú àbí? What effrontery? No, sọ fún mi. What effrontery ló ní? See, you're so not. You're so undignified being a woman.
Ṣé kí ló ṣe? Ó lọ ṣe máa fọ́ fóònù mi?
So if I'm going to use my making gbá ojú ẹ̀ mọ́ yẹn. See, let me tell you something.
Ó tún tẹ̀ mọ́lẹ̀.
Má tún pa. Orí ẹ̀ pé ni. Mo sọ kọ́ tó wà ní pé tààrà ó yẹ kí n yẹn pamọ́ bí. Oh, you too ní gut. As I say, you stupid introduction. Roti, meet Roti. See, let me see. You're nothing but a whore. You're nothing but a big hole. That's what you are. Just mo mọ bí tí mo ṣe pàdé.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
You're dirty, you're stinking, you're a bitch. You're dirty. You're just dirty.
Èmi.
Dirty.
Má já mi lẹ̀ o. Má já mi lẹ̀.
Kí ló sọ?
Má já mi sílẹ̀.
Sori nuisance tó mọ bó ṣe rí tẹ́lẹ̀ yẹn, òun ló máa wá gbé ẹ bí.
Má já mi sílẹ̀ o. Má já mi sílẹ̀.
Náà tí mi tó máa ṣe kó ti máa fi àwọn part ara ẹ̀ wọ̀n ṣẹ̀ṣẹ̀ kókò tó yẹ kó máa fi wọ̀n.
Ah ah. Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí?
Ó gbọ́n gbà tí wọ́n kò yàtọ̀ ni. Rí mi gbọ̀n, òun máa wá gbé ẹ bí.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Má já mi lẹ̀ o.
Èmi.
Ẹ bá mi ṣílẹ̀kùn. Ah ah. Rotì. Sister mi, Agunlé. Ẹkúlẹ̀.
Come on, you look dull. Are you okay?
Mo wà okay. Mo lọ fún 2 weeks seminar l'Abuja lọ́la.
I thought you said you're not going. But suppose lọ tẹ́lẹ̀, so why the sudden change of heart?
Mo change mind mi.
So suddenly. Talk to me, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo, kò sí nǹkan kan.
Pẹ̀lẹ́ díẹ̀. Ṣo ṣáà wà okay?
Mo wà okay.
Are you sure?
I trust
Because this your sudden change of heart kò yé mi. But whatever it is, Ọlọ́run bá mi ṣọ́ ẹ. It is well with you, darling, okay?
Yeah, mo ti gbọ́. Sis, ẹ ṣé gan. Ẹ make sure pé get fóònù mi o, kí n lè rí bí pè yín sí ti bá dàbújá.
Kí wọ́n lè rí bí pè mí sí. Bẹ́ẹ̀ láyé ṣe rí. O ò tiẹ̀ rò pé kọ́kọ́ tèmi lè rí bí pè mí sí.
Ọkọ yín máa pè yín, ẹ má worry.
And come to think of it, there wouldn't have been any reason for me láti waste owó àti ra fóònù mi tí kì bá ṣe idiot tó ń tẹ̀lé káàkiri tó fọ́ ẹ ní fóònù. Pẹ̀ka dúpẹ́ pé fóònù ló fọ́, kì í ṣe orí ẹ̀ ló là mọ́lẹ̀. Ẹranko ni bọ̀bọ́ yẹn, it doesn't deserve you.
Àǹtí mi, ẹ ṣáàjà lọ. Kájá ká máa sọ èyí tó kù ní mọ́tò.
Make sure pé o ò rí ti ẹ̀rù tó bá dọ̀hùn o. That boy does not deserve you.
Mo ti gbọ́. Mo ti gbọ́ yín, ẹ já lọ.
On my way from the airport, màá ra fóònù mi.
Kò sí problem. Ẹ ṣáà lè máa lọ sìn.
Ọ̀dẹ̀, I'm missing you already.
Èmi náà ti miss yín, especially oúnjẹ yín. Ẹ mọ̀ pé mo like oúnjẹ. Kò sí bí mo fẹ́ jẹ irú ẹ̀ l'Àbújá.
Ọlọ́run ti fi kúkú hàn yàbí.
Ah ah.
Má worry.
Ẹ ní ọ́fíìsì mi, second ọ́fíìsì yín ní kitchen.
Lẹ́nu tiẹ̀.
Ẹ
I just love to cook.
ó dẹ̀ da, èmi náà dẹ̀ máa bá yín jẹ́.
Àǹtí, ẹ kú jókòó.
Ẹ ṣé.
Ibo gangan ní side bí tẹ̀sán ń lọ yẹn náà?
Ṣé bí mo ti fi address hotel tí mò ń lọ, mo ti fi hàn yín.
Àǹtí, ẹ má bínú, ṣe gbọ́, mo kò fẹ́ wà aṣọ ni kí n má lọ ṣìnà. Ṣe mọ̀ pé epo ti wọ́n, epo ti wọ́n gan. Àti pé ẹnujọ́ mẹ́ta yìí, ìyàwó mi ṣe kọ̀ mí sílẹ̀ ni, ó jẹ́ kó rí mi set, kó rí mi pé gan. Àtìgbà yẹn mo ti ń gbé ìṣirò lé gbogbo nǹkan tí mò ń ṣe. Ṣé ó yẹ yín mẹ́rin, madam? Kẹ́lẹ́ máa wo ọmọbìnrin yẹn ò ṣẹ̀ mí o, Ọlọ́run mi ò kúrò fún yín. Ọmọbìnrin yẹn kò ṣẹ̀ mí rárá. Èmi ni mo ṣẹ̀, nǹkan kékeré náà ni mo ṣẹ̀. Ṣáà máa wọ ọkùnrin náà. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè ṣe kó má ṣẹlẹ̀, understand?
Roti, please let me be.
I mean, baby, can you just listen to yourself talk? Huh? Roti, please let me be just like that. Baby, you know that is so, so impossible. Baby, you know I love you. Baby, we've been on this for too long. Má bínú.
Ẹ kí ló sọ yẹn? Kí n má bínú. Ẹ kí ni mí yẹn? Kí n má bínú, kí n tún má bínú. Ẹ Roti, kí ló máa ń ṣe ẹ ná? Àtìgbà tó ti mọ̀ mí, ṣé mo rin ìrìnkúrìn ni? Ó ká èèyàn kankan pẹ̀lú mi? Dá mi lóhùn. Where have I gone wrong loving you? Sọ fún mi. Kí n má lè sùn, kí n má lè wò. You suspect every of my movements. Kí ló dé?
Tioluwani, you know, the method of actually me sharing you with another guy, I mean, kind of like irritates me. You know, that's, come on. Look, I've been begging you now. Má bínú.
Ṣé o rí mi pẹ̀lú anybody ni?
No. Huh? Má bínú.
Kí n má bínú. National anthem ẹ náà nìyẹn. Ah.
Maybe I said kò má bínú. Ah, what do you want? Má bínú.
Kí n má bínú. Every time, má bínú, má bínú. Nǹkan tó máa ń sọ every time náà nìyẹn.
Come on. Okay, you know what, yeah? I got you something. Boo-boo, I got you this. All for you, my baby. I'm sorry. Huh? Come on.
Ẹ ṣé.
Don't you think Daddy actually deserves a hug? Come on, give Daddy a hug. Come on, come on. I'm sorry, all right? You know I love you. I love you so much. Hmm? Don't worry, it's never gonna happen again.
Mo ti gbọ́. Bó ṣe máa ń sọ náà nìyẹn.
No, it's never gonna happen again. I'm gonna be myself.
Wọ́n ló sọ bẹ́ẹ̀.
Yeah, well, I'm gonna have shawarma. Baby, do you want French fries?
Okay.
I want shawarma.
I won't.
Okay, that's gonna be shawarma, yeah? So that's gonna be like 5 shawarma, but 4 shawarma with 4 French fries. Yeah, that'll be all.
No, not all. I want pizza. Yes.
Okay. What flavor?
Pepperoni and pepperoni and chicken.
That's gonna be okay. Can I have one pepperoni half with chicken half? Yeah, make that pizza.
Yes.
Yeah. Okay. Yeah, that's it.
No, no, not all. That's enough. I want two snails. I don't need the four snails. Two. I'll take that in the night.
Okay, make it one snail, please.
I said two.
Yeah, one is fine. Thank you. So how much did I add up to?
Baby, kí ló dé? O fẹ́ kankan ni.
Mo wà okay.
Ọ̀ má ṣe bẹ́ẹ̀ náà, feel free, ọ̀rẹ́ mi wà lóde ẹ̀.
Mo wà okay.
Everybody ẹ máa order nǹkan tán order. Bóyá mi ò rí bá ọtí mo ti order iná ti wà okay fún mi. Jẹ́jẹ́ ló mọ èkó mi lèmi nìkan mo dá dúró, just me alone, so I'm okay.
Ìwọ jẹ̀bi, o bá lọ kó crowd wá pẹ̀lú ẹ̀mí. Àṣọ tí ẹ kó ọ̀dà kankan bíbà. Ṣó yẹ kó ẹnu ẹ tó rọ̀ ní bíbà? Wọ́n tẹ́ pé kò bọ́lẹ̀ lápò ẹ rí. O máa ń kó dájọ́ rí, o máa ń kájọ ń tiẹ̀ ní. Wà àwọn òṣìṣẹ́ kó máa ọ̀dà mi. Tètè èmi nìkan ni mo wẹ̀ mo wẹ̀.
Kofi, Kofi, òun ṣẹ̀mí.
Máa kọ fí mi jọ.
Òun ṣẹ̀mí.
Hello? Man, I'm so sorry. I was on the call. My video sugar. But come on. My binu. Actually, come on now. So that it's not like that. See, look, I can actually explain. I was on the call. I was actually ordering for some. I've got some friends around, so. No. Let's make that some more time. Maybe later in the day, so I could just come over. Come on, you know you're my precious Jew. You know me. Oh, baby, I'll see you soon. Later in the evening, I'll call you on some more. Oh, baby, take care. Bye. Ciao, ciao. Oh, darling. All right. Wow. Oh, mo mọ̀ pé kọ́ yẹn wọlé fún mi láti kọ́ ṣáàdì nínú.
Bọ̀rọ̀ tí mi ò láì bí Kofi ṣe ń ta sí mi yìí. But mo máa jọ yín lójú very soon. Mo máa bọ́ọ̀sì lọ́gbọ̀n sí mi tí máa gbé ìbọn máa já yé.
Kí ló máa ṣẹlẹ̀? That's that your way in I'm out. PDP.
Ṣé wọ
In I'm out.
èmi àti ẹ?
Oh God.
Kàtó kú àṣàṣe.
Katoku.
Ah, no wàhálà, no wàhálà.
Oh my God.
What was that about? Rotì, kí ló dé tó máa ń ṣe báyìí náà? Kí ni problem ẹ̀? Sọ fún mi, kí ló dé tó ò ní respect fún anybody? Just little respect, ò ní. Mo wà ń bí báyìí, òun fi mí bá obìnrin sọ̀rọ̀ lórí fóònù. Sọ fún mi, kí ló fẹ́ fà yẹn?
Well, I guess the last time I checked, your name is Tioluwani.
Èmi ò mọ̀, mi ò mọ̀.
Why should mama dear? Are you out of your mind? I am a well. I mean, you have the guts to actually sit in my house and talk to me that way. You know, you just losing it. Ó dàbí pé o bá fífún bá gbá ojú ẹ̀.
Can you imagine?
Ẹ̀rọ abalẹ̀ kí ni gbogbo wa bí ṣe ṣọ́bẹ̀ tí mo bá sọ̀rọ̀ ni? Ṣé mo kí ìṣe àbí mo ọ̀gẹ̀ láti orí fóònù? What's your problem? Kí ló ń gbé kí ló ń gbé kí ló ń ṣe? Splash with this drink.
Ṣé nǹkan tó máa sọ nìyẹn?
Wetin you want make I talk?
Nǹkan tó máa sọ nìyẹn àbí?
Nǹkan tí máa sọ nìyẹn.
Ẹjọ́ ẹ̀kọ́. Ṣèbí mi tí mo wá síbí báyìí.
Ẹ ò kíní náà. Ọlọ́kìkí mo fẹ́ stain àwọn chairs, ó yẹ kí n stain ẹ pẹ́.
Ah, rántí, rántí, ah! Báwo ló ṣe máa bọ́ wọ̀nyí sọ̀rọ̀ báyìí náà? I don't like it.
Yẹ kí n sọ kíni, what are you talking about? Òkò tó ṣe insult mi, bá ló ti bàbá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí màá máa òun ló ń bọ̀ mi ni. Àbí gbogbo tó wà náà kà mí bàbá ìlú ló ṣiṣẹ́ síbẹ̀ ni.
That was very rude. No, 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 ah, no, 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 no. Mi ìbílẹ̀ kó lè dìde ibi tó wà yìí. Tí ó bá tiẹ̀ wá lọ pé kó tiẹ̀ wá wò pé okay, ìwọ boyfriend òun ló jẹ́ or something, I don't care. But àti ẹ̀wọ̀n bá wà níbí, àwọn àgbà bọ̀ ọkọ ẹ̀.
Ó ga jù.
I mean, nǹkan tó ṣe yàn dáa, kò dáa, that was rude. Ìwọ ni mo bá wí Rotì, that was very rude of you. Ó ń treat obìnrin bẹ́ẹ̀ náà, oh my God. Mo kún ìmí ní treat ẹ̀ bẹ́ẹ̀ rí.
Ọ̀bí ẹbí eré rádaràda.
Kofi, Rotì.
Let's call it spade a spade. What she did was wrong.
Rántí, tèmi ni pé mi ò láì fi ṣe bá ọmọ ẹ sọ̀rọ̀.
You need to make amends. I don't like it.
Sọ̀rọ̀ síbi tọ́lọ̀ wá.
Bíbí mi sọ pé kò dáa.
Máa fọ kọ́ọ̀pù mọ́ ẹ lórí.
Ṣé mo pé torí ẹ̀rọ lèmi gan ṣe dá dúró, ọmọ Èkó tèmi ń lọ jẹ́jẹ́ nítorí ẹ̀ mo ṣe bí get any girlfriend, just me and myself alone.
No, o lè blame ẹ̀rọ ṣe kò ṣẹjọ́ yín. Èmi tí mo ń wash nílé ọkùnrin, mo dirty nails níta ni wọ́n tẹ́ pé ẹ̀rọ báyìí látàárọ̀ ṣù ìjà lẹ́nu, wọ́n tẹ́ pé ìyàwó ẹ̀kọ́ ló ń control ẹ̀ orí yóò láì pé gba cancel water
Nítorí kó dáa.
Òótọ́ ló sọ, ṣé
Rárá rárá, ẹ̀wọ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, mi ò fẹ́ yẹn. Ọ̀dà yẹn wà important, mi ò fẹ́ wàhálà. Kí ni gbogbo ìgbà?
òótọ́ kọ́ ló
Ẹ tún ti lọ, ẹ lọ tọrọ owó. As usual. Akaji.
Gẹ́ni sọ̀hún, gẹ́ni sọ̀hún.
Orí bí mo ṣe ń ba orí yẹn ó kọ́.
Orí ẹ̀ ò pé ò lọ́pọlọ, olóṣì. Ọ̀ṣì ẹ̀ lè kó bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Bíbí wá wá wá, kí ló ń wò ló ń lọ?
Ògbọ̀n tí ń dùn ẹ̀ nígbà tó sọ pé máa káńsù ọ̀dà.
Ẹ ó ń ṣeré ni o.
Eré wèrè wo kọ́ lọ káńsù ọ̀dà mi jẹun látànà. O mọ̀ pé níta bá wá fẹ́ máa wá dà dáadáa, ìwọ o useless, o wúlò.
Ọ̀yà máa wá wá bíbí máa wọlé màmá ọ̀tẹ̀ fúnra mi náà wá jókòó ẹ̀.
Jọ ó ti gbàgbé nǹkan tí mo ọ̀dà, nǹkan mi oríṣiríṣi mẹ́ta. Ìgbọ́ lówó tí àǹtí ìránṣẹ́ tó ṣe là ń mánéjì ẹbí kọ́ ló ti máa ń rí nǹkan gbà lóṣì kò ní jẹ́ rọ́dà.
Bíbí
Mo kú o, ta ni mo bá rìn lẹ́nu? Ẹ bọ́ ọkú ẹ lọ.
wọ́n máa ṣe nǹkan fún ẹ bẹ́ẹ̀.
Kí ni?
Ah, ṣé wọ́n ti dé ni?
Yes, ma.
Kí ló ṣe lójú?
Kò sí nǹkan kan.
Ṣé kìí ṣe pé ìwọ àtọmọkùnrin tún ti bẹ̀rẹ̀? Ní sùúrù, ṣé wọ́n rí bí ẹ mọ́ ni? Ṣé dandan ni kò fẹ́ ni? Kí ló special lára kinní kan tí ò dùn tí ò ta yẹn? Kò fíbi kankan wùyàn, kò lẹ́ran lára, kò ní létí, kò ní lẹ́kẹ̀ẹ́ kábàárò rẹ̀kẹ̀ náà gbẹjọ́. It's just there. Ìwọ mú níbi nínú. Ó dùn rí, ó dùn wò, oníṣẹ́ gidi lọ́wọ́. What exactly ni problem ẹ tó máa jẹ́ kọ́ ọmọkùnrin kan máa fi ojoojúmọ́ gbomi lójú ẹ̀ bí egbére? Kí ni orúkọ ọmọ yẹn náà?
Sister mi, ṣé ẹ mọ oró tí wàá mọ̀ ni?
Ó ti ń wá ẹ, kí lorúkọ bàbá yẹn?
Jacobs.
Irọ́ ló pa. Jacobs ò lè jẹ́ orúkọ bàbá ẹ̀. Àlùbọ́sà lorúkọ bàbá ẹ̀ máa jẹ́. In fact, òun fúnra rẹ̀ àlùbọ́sà ni. So àlùbọ́sà ọmọ àlùbọ́sà ni wọn. Ìran wọn ń gba omijé lójú obìnrin ni. If not, ò ní máa fojoojúmọ́ sunkún bí egbére lórí ọkùnrin kan tí ò deserve it. Any man that deserves you won't make you cry. Ah, God Almighty, kí ni mo ṣe fẹ́ explain fọmọdé tó máa yé o? Bẹ́ẹ̀ iye fún alábàáwọn òjò méjèèjì yìí lọ. I have to tell you the truth as a sister and as a mother pàápàá kọ́ sí òníyàmọ́. Listen, I will tell you, that boy is not worth your tears. Mi ò dẹ̀ ní lajú mi lẹ̀ kí n jẹ́ òsọ́rọ̀ ẹ̀ dìdàkudà mọ́ mi lọ́wọ́. Dìde nísìnyí kó tẹ̀mí lémi kó wá lọ jẹun.
No, I'm fine.
Ta ló ń bá sọ òyìnbó? Òyìnbó kọ́ òyìnbó wo ló ń bá mi sọ? Kí ló ń ṣe I'm fine? Nìṣọ́jọ́ kó bá lọ jẹun lọ́wọ́ fún mi.
Mo wà okay.
Tolúwa ni. Àbíkẹ́, come. It's okay. Gonna be alright, alright? Ṣé wàá jẹun díẹ̀? Wàá mú tíì sí. It's okay. Better.
Hold on. Hold on. Ah.
Hello.
Excuse me. Ah.
Come, you want to stand here?
Àǹtí mi, má dáwé rẹ̀ lóhùn. Rótì ni.
Ó bá má ṣe bẹ́ẹ̀ yẹn sí, it's rude.
Ẹ wo, mi ò fẹ́ rí o, mi ò fẹ́ rí.
Well, èmi fẹ́ rí.
Àǹtí mi, àǹtí mi,
What's that?
àǹtí mi. Will this man just shut up? Nǹkan tó ń ṣe pò ṣọ̀ra.
Àti ṣẹ̀ṣẹ̀ àwọn enjoy ìjọ nìyí.
Uncle, kí ló ń ṣẹlẹ̀? Ah ah.
Èmi náà mọ̀ jàre.
Ẹ mọ̀ kí ni, ẹ̀yin kọ́ lẹ̀ ń wà ni.
Kí ló wá ṣe mọ́tò yìí báyìí? Kò ṣe báyìí kò tó. Báyìí kí ló ṣe mọ́tò yìí báyìí?
Báwo lẹ ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ah ah, ẹ wo, ẹ má try anything funny o, torí èmi ti send nọ́mbà mọ́tò yín sílé. So ẹ rò ó dáadáa, torí wọ́n ti sọ fún mi bẹ́yìn onímọ́tò bẹ́ẹ̀ ṣe máa ń hùwà.
Àǹtí, àǹtí, kí la gbé kí la jù? Sójú mi jojú olè ni.
Èmi ò mọ o, olè ò kí ń kọ́ sórí.
Ẹ sójú mi jojú olè ni. Ẹlẹ́tẹ̀ nọ́mbà.
Mi ní send ẹ̀.
Oh God. Fúnṣọ́, Fúnṣọ́ ò ṣe mọ́tò yìí dáadáa.
Ẹ̀yin ò mọ̀ pé mọ́tò ò dáa kẹ́ tó kúrò nílé.
Báwo ni Fúnṣọ́ ṣe ń ṣe báyìí náà? Ẹ pàdé ẹ̀. Mọ́tò yẹn ń jáàkì ní jàre, sóò mo sáré fẹ́ wo nǹkan tí ó ń ṣe.
Ẹ ní mọ̀ nǹkan, ẹ máa ẹ mọ́tò ò ní da, ẹ máa gbé kúrò nílé.
Mọ́tò wo ni ò da? Ẹ bẹ̀rẹ̀ tí yín nìyẹn.
Rubbish.
Mọ́tò wo ni ò da?
Ẹ ah ah.
Ẹ jẹ́ yẹ kí n sẹ́ kí n gbẹ́ kọ́pọ̀lọ́ mi pé jàre kí n wo nǹkan tí ó ṣe.
Báwo ni? Kí ló happen?
Kò sí problem jàre, ó ń jack ni mo wá fẹ́ sáré ṣe.
Kò sí problem báwo? Problem wà o, uncle.
Ah, madam.
Mọ́tò wọn ti dákú.
Ẹ ṣé yẹn wá ní problem?
Ẹ ẹ kò ń ṣe problem bí mo fẹ́ sùn ni.
Ṣé yẹn ní problem?
Ẹ ẹ.
Madam, sorry, eh?
Ẹ̀yin obìnrin ẹgbẹ́ tí yín dé nìyẹn.
Níbo ló wà ń lọ?
Adétòkùnbọ̀ Adémọ́lá ni wọ́n lọ. Lọ bá mi fi wọn débẹ̀.
Madam, níbo ní Adétòkùnbọ̀ Adémọ́lá?
Wọ́n á júwe fún ẹ báwọn ló mọ ibi tó ń lọ. Wọ́n á júwe fún ẹ jẹ́ báyìí gbé báàgì yín jàre.
Sorry, madam, eh? Máa gbé yín.
Júwe fún ẹ.
Thank you.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀, ẹ káàbọ̀,
Ẹ rọra.
ẹ káàbọ̀.
Ẹ ṣé, ẹ rọra.
Ẹ ṣe, ó dàbọ̀, ọkọ̀ yìí nìyẹn.
Okay, ma.
Kí ló dé? All right, bye.
Ẹ má bínú.
Ẹ já lọ.
Ó dàbọ̀.
Take your car to this side.
Just excuse me. I need to talk to her. Just get out, please. I need to talk to her. Good evening.
Ẹ rọra sá.
Ẹ jọ̀ọ́, Tolú ńkọ́?
Ó ń kọ́ṣẹ́ tí lọ lọ́dọ̀ bọ̀dá Tájù. Wo Tolú rèé láàrin orí mi wá gbé òpònú ayérádà. Jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Tolú is married, ó ti lọ ilé ọkọ ẹ̀.
Ah, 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 ah. No, what is your problem? Hey, kí ni problem ẹ? What's peppering you? Tell me. Look, I don't understand what's all this. Yes, the last time tí mi àti ẹjọ́ sọ̀rọ̀ mbẹ́, ó sọ fún mi wípé ọmọ yẹn ti wà engaged. Kí ni nǹkan tó fẹ́? Eh, what is kí ni problem ẹ gangan?
Kí ni mo fẹ́ fẹ́ lọ́wọ́ òwò rádaràdà bí ọmọ ọ̀dọ́ ọlọ́kà yìí?
Èmi ò tiẹ̀ lè fẹ́.
Ah!
Tó bá ti kọ̀kọ́ tó ń rò nìyẹn, I cannot date you. Why? Because I am in love with your sister, not you. Tó bá yẹ pé you're jealous of us something, I mean, it's normal. It's very normal. See, is it a sin to be fresh?
Ah, akọ̀wé lélẹ́yìí o.
No, tell me, is it a sin to be fresh? It's for you to see a fresh, fine young man like this in love with your sister? Is that what you cannot cope with? Eh?
Fine.
Ah, God.
Rich young man ìwọ yìí lọ́gbà wèrè fine boy tó ń gbọ́gbà. Mo ní o jáde, mi ìfẹ́ wàhálà o. Ṣé o pé Sàámú ló fún ẹgbà tó dé? Mo dẹ̀ tẹríba kí mo fi kí ẹni tí o bá fẹ́ wàhálà. Other side of me, if you don't want to sit, get out of this place.
Look, I'm not going anywhere until you provide Tolu. I am in love with Tolu, not you. Provide Tolu. Wá Tolu, sọ fún kó jáde bẹ́ẹ̀. Look, I buy iPhone X. iPhone X, the latest version of iPhone. Only mo rà á fún.
Ó dẹ̀ lọ gbé fáwọn family ẹ̀ tó bá bí ẹ̀rẹ̀ dúró, máa crush ẹ̀, máa crush mọ́tò ẹ̀, ó dà ń pò tí ya wèrè.
Okay, let me see how you're going to go out. This is my car.
Tí mọ́tò yìí bá lọ 2 minutes ń bẹ̀, if this car should spend 2 minutes there, duba nan. Hey, kana ji na ko in wannan mahaukaci ya yi minti daya nan da abin da zai maka wallahi ba za ka manta ba. Doka shi waje.
No, kò jẹ́ rárá. Ṣé ìjọba fọkàn bá gbà ojú wọ?
Mo kàn jẹ́ obìnrin tí ń bá fún ẹ nígbà tí ẹ̀kọ́ ò ní dúró gbà kejì.
Look, please, no, understand what I'm saying. Just tell me what.
Ka gaya mishi ya bar nan wajen.
Look, guys,
Iskanci.
look, madam, you lost anywhere. Look, that's my car there. Bash it.
Màá rún ẹ mọ́ géètì.
I have plenty cars in my father's house. Please, please go out, please. Look,
Màá rún ẹ mọ́ géètì, màá.
I know you're jealous.
Kó wẹ̀rẹ̀ kúrò wá àti tálẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀.
You're just jealous.
In bai cire motar sa nan ba zan ba
iPhone X, iPhone X, iPhone X.
lọ gbé fáwọn fámìlì yìí.
Oh God.
Lọ gbé fáwọn fámìlì ẹ wèrè.
I don't know. You're just jealous.
Lọ ṣe ọmọ àrò.
Hello. Ẹ ibo lẹ bá dé gangan? Ẹ kí ló sọ? Ẹ ok. Ọmọ tó ṣẹlẹ̀ ni pé gbogbo tó ta owó yẹn wò má pè padà, má pè padà. I'll call you back. Ẹ pẹ̀lẹ́ o. Ṣé ò sí? Ẹ pẹ̀lẹ́ kúṣẹ́.
Ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́.
Yàrá bó góńgó lè gbà mí.
Èmi ò gba yàrá síbí.
Ṣé síbẹ̀ òtútù ni? Ẹ wò, ẹ wò, ẹ mọ orun yín. Tẹ bá ti wá bí bóyá ẹ fẹ́ wá gbọ́ mọ ibi báyìí ò ṣe ibi tẹ́ ti lè gbáṣẹ́wó, ibi ò ṣe tẹ́lẹ̀ aláṣẹ́wó. Bẹ́ẹ̀ ni hòtẹ́ẹ̀lì bíbá five star ni, ṣùgbọ́n tó bá dẹ̀ pẹ́ fàṣẹ́wó, èmi ní wọn lóríṣiríṣi. Gbogbo àkọsọ àti bàbá ẹlẹ́mọ̀ mi máa bọ́ ọ̀tà bàbá yẹn mú ọmọ tó dá wá. Ṣé ti àríkọ̀ tó gbé wá níjẹta?
Ẹ wo bí ẹ ṣe, ẹ má ṣe yọnu.
Ẹ
Wọ́n sọ fún yín pé mi ò ní rúùmù níbí báyìí. Ṣẹ́ni tí ò ní yàrá máa ń gbọ́mọ ni.
òun náà mò ń sọ ẹ mọ́ wọn fi gbogbo ẹnu sọ, wọn fi gbogbo ẹnu sọ ẹ pé irú nǹkan bá yẹn yàn kàn ní sọ ṣáá pé ẹ̀ka máa fún mi irọ́. Ṣé wàá rí ó ní àbúrò ọ̀gá wa kan, ọ̀gá wa gbọ́dọ̀ mọ̀ kó ń ṣe o, ọ̀rọ̀ àṣírí láàrin mi àti ẹ̀ ní ìjọba dẹ̀ sọ fún mi, ayé òkè ń gbọ́. Mo ẹnu mi mọ́, ẹnu mi bò báyìí ni ayé ò ní bá yín gbọ́.
Madam, madam,
Ṣé ní tó fi ṣe ìdì àwọn anìkọ́ yọ̀ọ́nù díẹ̀ kò gbé sí.
madam, ẹ wo bí madam, ẹ a fẹ́ renovate bí báyìí. Ọ̀gá yín ló ní kí n wá inspect bí báyìí. Àwa náà gbéṣẹ́ bí fún. Ẹ ṣé.
Ẹ kò mọ ní ṣẹ́rí ẹ̀. Wọ́n á sọ fún ọ̀gá wọn pé èmi náà fẹ́ máa ṣe tíátà, wọ́n wá ní kí n máa ṣe rìhásà. Bí ṣe rí mo kàn fẹ́ sí ṣe rìhásà.
Ó dàbẹ̀ ni pé iṣẹ́ yín ò ká yín lára, ẹ máa lọ ṣiṣẹ́ yín.
Mi ì mọ́mọ́ eré mo ṣe.
Ẹ wò, ẹ wá, ẹ wò bí madam, àgbàlagbà ò kì í dá kí ló báyìí wá. Ẹ kì í ṣọmọ kékeré ṣoṣoṣoṣoṣoṣo. It's not good. Next time tẹ́ bá tún try irú ẹ̀, màá report yín fọ́gà yín.
And you know what that means? Ó lè get you fired.
Ẹ má fàyà mi, ẹ má fàyà mi, ẹ má bínú.
Kẹ́kẹ́ go back to your station. Ah ah, ẹjọ́ ti pọ̀ jù chochochochochochochocho.
Àti pé nǹkan kan tún wà, ẹ má bínú.
Madam, simple instruction. Ọ̀rọ̀ ti pọ̀ ju gbogbo ara gan lọ. Rubbish.
Olóore ìlú nìkan.
Ẹ wo nǹkan ọ̀hún. Chọ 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 chọ.
Irọ́ ni o. Oníranù. Ẹ̀yin ò wá gbà lọ́wọ́ ẹ̀. Kí ló kàn yín? Ẹ̀yin ò bá ti gba fóònù lọ́wọ́ ẹ̀ náà. A jẹ́ pé ó ṣènáwó sí bàṣà nìyẹn. Oníranù ni tó ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ti ṣe wèrè ẹ̀ tán, á wá máa bẹ̀bẹ̀ kiri pẹ̀lú gift. Sis, ẹ hold on. Who is there?
Room service.
Oh, come in. Wait, thank you. How much?
500.
Oh, okay. Pass me that. Ah. Mo fi pọ́ọ̀sì. Oh my, I can't find my purse. Ṣé ní POS?
Yes, ma.
Okay, ẹ lọ gbé wá.
Sorry, ma. Ẹ lè fi 500 sí inú POS.
Kí ló dé? Kí ló lè tó yẹn?
A kì í gba 500.
Ah ah. Ẹ má fún yín tí n bá ti wá sísàlẹ̀.
Okay.
Alright, ẹ ṣé.
All right.
Sis, ẹ ní bílíìfì nǹkan tó ṣẹlẹ̀ ń sìn. Mo ò rí pọ́ọ̀sì mi o. Mi kàn rí ni. Ó dà pé inú káàbì yẹn ni mo gbàgbé ẹ̀ sí. Ẹ máa bá mi send owó díẹ̀ sínú blue account mi. Okay, ẹ ṣé mà. Ó dàbọ̀. Oh, fẹ́ sùn. But why am I so unlucky with Roti? Báwo ni mo tún ṣe fẹ́ tẹ́ lọ́rùn? Insecurity ẹ̀ yìí ti fẹ́ di nǹkan míì. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ yé mi. Abẹ́nilórí ni tí kò fẹ́ kí wọ́n mú idà kọjá lórí òun.
Oh, hi. Okay, please, I want you to help me talk to Tioluwani. Shuri, whatever it is that happened last night, it wasn't my fault. As in, look, just let's blame it on the drink.
Okay.
Yes, I mean, I was mo ti yó now, mo ti yó gan lálẹ́ àná yẹn. Look, just talk to her, bá mi bá sọ̀rọ̀. You understand? Anything to mama cost, amount, I mean, be it cash, I'm ready to actually provide it. I mean, anything tó bá fẹ́, má ṣe fún. Just talk to her.
Sọrí téèyàn bá ní purọ́ tí ò ní ṣe èké, téèyàn ní fìkan ba ìkan jẹ́, ó yẹ kéèyàn sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. Gbogbo ara báyìí ló fi gọ̀, ó gọ̀ báyìí, ó fẹnu họ́ra ni ìbọn gangan, ó tún fọwọ́ láyà. Ṣọmọ tó gbé pọ̀n ni mo wá ń bá wí ni. Can you imagine? Jẹ́ kí n bí ẹ léèrè náà, kí ló ń gùn ẹ́? Kí ló gbé tó ń gbin? Èlò gangan ló wà lọ́wọ́ ẹ̀? Wàá ra nǹkan fún mi, head in my mouth. Kí ló èlò ló wà lọ́wọ́ ẹ? Òbí ò ṣàánú mi, sọ fún mi, ìbẹ́ mi sọ̀rọ̀ ní gbólóhùn kan fàkàtì. Èlò ló wà lọ́wọ́ ẹ? Kí ló gbé tó ń gbin? Ṣé wọ́n sọ fún ẹ pé Tolúwa ní ebi ń pa ni àbó ṣàlẹ̀ jẹ? Ò lẹ́kọ̀ọ́ rárá, wọn ò kọ́ ẹ, wọn ò rí ẹ wò. Kí ló wà lọ́wọ́ ẹ? Kí ni nǹkan náà gangan pàápàá? Ta ló gbọ́ òbí tó gba iṣu lọ́wọ́ ẹ? You just talk anyhow, anything. N tí kò máa sọ fún ẹ, kí n advice ẹ, kó má dàbí pé òun waste time ẹ. Sórí Tolúwa, nítorí yẹn àbúrò tèmi ni, Ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Kò ní fẹ́ láéláé. Tó bá kẹ́ ní kọ̀ọ̀lá kẹ́ má rí, èmi máa náwó báyìí níjọ́ ìyàwó yín, màá ní mo fẹ́ kí ìgbèrè ìyàwó yín dàrú. Do you know why? Oh, suitable for àbúrò mi. Ó dẹ̀ sọ ara tiẹ̀ fúnra rẹ̀, ó sọ di drawing board, ó dẹ̀ yàyàkuyà sí báyìí. Irú ẹ̀kọ́ làbúrò mi máa fẹ́. I won't let it happen. Ó wá lẹ́kọ̀ọ́ rárá o. Èmi náà ó kàn dé. Mo fẹ́ kó bá mi bá àbúrò ẹ̀ sọ̀rọ̀. Mo fẹ́ kó bá mi bá àbúrò ẹ̀ sọ̀rọ̀. Mo dàbí ẹgbẹ́, á dàbí ẹgbẹ́ lójú ẹ̀. Ẹ ṣé mo dàbí ẹni tó tí wọn bá ń bíyàn léèyàn láyé, bóyá ipò kẹfà ló máa wà sí mi. Mi ìgbà lọ́wọ́ ẹ̀ láéláé báyìí, máa gba bí 15 years lọ́wọ́ ọmọ burúkú aláìlẹ́kọ̀ọ́ yìí. Advice ẹ̀yọ kan mo ní fún ẹ. Wá ìyàwó tẹ̀síwájú. Because my sister is engaged to be married. Ṣé kí n túmọ̀ ẹ̀ fún abo onídòǹgbìfọ̀? Tó bá dẹ̀ pé kò lè yí ẹ, bóyá kò record ẹ̀ sílẹ̀, kó lọ bí àwọn èèyàn léyìn léèrè kó sọ̀ túmọ̀ ẹ̀ fún ẹ. My sister is engaged to be married. Kò yá wá ìyàwó tiẹ̀ síwájú.
No, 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 no. No, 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 that can be possible. Ah, tí Olú ò lè ṣe yẹn fún mi. It's not possible. Kò lè ṣe rẹ̀ fún mi.
Really?
Wait, I don't know. Kí ni mo sọ lẹ́nu?
Gbónú ayérádà.
That means your sister has been cheating on me. Hey, you see, your sister has been cheating on me.
Cheating on you?
Eh?
Ìwọ́jọ́ kọ ẹ̀. Sọ fún mi, kí ni túmọ̀ cheating on you tó fi ẹnu játijàti yẹn sọ? Ta ló gbòbí lọ́wọ́ ẹ̀? Ta ló kó orógbó fún? Ta ló gbaṣu lọ́wọ́ ẹ̀? Ta ló dáná fún? Ta ló fún ẹ ìyàwó? Wọ́n pèrè lọ́kọ, ọkọ ni wọ́n ìyá àbọ̀kọ. Orí mu bàbá 70 tó ń gbé káàkiri. Get out of this house. Gbọ́ bàtà tí àwọn ọmọ Ísírẹ́lì wọ̀ nínú igbó orúmọlẹ̀ ẹjọ́ kìnìún àná, ó kó yẹn sẹ́sẹ̀, ó dé mẹ́sàn-án bọ̀ bíbá yìí. And I give her any money, I give her any money. Òpònú ayérádà jẹ burúkú. Wọ́n kọ́ ẹ, wọ́n rí ẹ kọ́, wọ́n rí ẹ wò rárá, wọ́n rí ẹ tọ́, ó gbẹ̀kọ́ bóyá ọ̀dẹ̀ kọ́ ẹ rárá ni. Ọ̀dẹ̀. Kó lè kúrò, ó ní máa lọ.
Well, madam, for your information, this is a lion's tail, and this cost over £500. Yes.
Láyọ̀nù ẹ nǹkan ẹranko náà ló máa tó ẹranko ni wọ́n gbọ́n náà, orí gbogbo oṣù tó yà sára. Kúrò kúrò lé wa, kúrò lé wa.
But your sister is the one cheating on me. Your sister is cheating on me. She's a hoe. She's cheating. You are cheat.
Wọ́n ní ọjà lé wa.
You are cheat.
Wọ́n yẹ tí bá tún di ẹ̀mí báyìí.
You are cheat. My friend, go out. Oh, my friend is stupid. Go.
Ọ̀gá, wetin happen?
You are cheat.
Bí wọ́n
Get out. I'll slap you. You are cheat.
gbogbo ẹrù yẹn dàbí wọn ọgbọ irun wèrè, ó tún fẹ́ kókó gbogbo wèrè sára. Wèrè rẹ o, tó máa bí ẹ̀rọ kó tún débi, máa sún ẹ lókun ni, máa ra ẹ ní okùn, máa parọ́ àrà rẹ, gbọ́ bá mi tó sún ẹ mọ́lẹ̀ àrò straight. Wèrè òṣì lórí burúkú ọmọ ọmọ.
Kí ló sọ?
Ló fẹ́ sọ, wọ́n ń bẹ̀bẹ̀ náà ni as usual.
Ah, oníranù. Kí lẹ wá sọ fún?
Kí ni mo tún fẹ́ sọ fún un? Wọ́n ní kó fi ẹ́ sílẹ̀ pé you are engaged to be married, pé kó máa lọ́n lọ ẹ̀, kó jẹ́ kó nísinmi.
Ah ah, sister mi.
Kí ni?
Mi ò rán yín iṣẹ́ bẹ́ẹ̀, ṣó ti lọ? How can you say that? Oh my God. Rotì! Ah, Rotì!
Kí ló ń ṣọmọdé yìí náà? Wọ́n ń torí Ọ̀jájà, ó ní ta ló ń jà lẹ́ńkùn léhùn. Kí ló tún fẹ́ kí n ṣe? Èmi fúnra mi Àbíkẹ́ Adé, ọkùnrin kan máa bá mi ṣe jàtìjàtì, máa lé ẹsẹ̀ oníbalẹ̀ láǹpọ́nlé ló ń bá ta tọkọ lélẹ̀ ìyàbọ̀ kọ̀ orí jàtìjàtì, fi gbogbo ara kọ, ó ṣe fi gbogbo ara ṣe drawing board, ó kọ̀ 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 kúkọ sí gbogbo ara ẹ̀ káàkiri. It's irritating, gosh. Ah.
Kí n mọ̀ kí n má lọ bẹ̀ lọ́jọ́ yẹn. Rotì ò lè change now. Kí n jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ah. This 2-week seminar should help me get over him.
Good afternoon. Sorry, I'm here to see Toluwani Adams.
Oh, sorry, sir. She's not in at the moment. Yeah, she's gone for seminar. But break time due in like 20 minutes.
Okay. Can I wait for her?
Sure, you can.
All right.
Have a seat, sir.
Thank you.
Kúṣẹ́ o. Hello.
Good afternoon.
Ṣé ẹ gba yàrá ni àbí wá béèrè yàn?
Mo ń béèrè yan ni.
Ṣé ẹ máa pẹ́ àbí short rest?
Mi ò pẹ́ ọmọ kan.
Ẹ pẹ́ lẹ́jọ́ kò kalẹ̀ síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé owó yín tí mo máa rí jì?
Ẹ má worry ma.
Àmọ́ wọ́rì. Ẹ jẹ́ kí n wọ́rì. Ìgboro rẹ̀ rárá. Ẹ lè máa dáwọ́ nù, mo gbọ́dọ̀ wọ́rì ni.
Àǹtí mi, irọ́ ò dáa, mo ti miss yín gan. Mo dẹ̀ miss oúnjẹ yẹn.
Gbà bẹ́ẹ̀, o ò lè guess ní tí mo fẹ́ sè lálẹ́ báyìí.
Kí lẹ̀ ń sè?
Seafood. Badagry mo lọ lẹ́nu. Alpha pẹ̀lú pọ́ọ̀sì ẹ̀ tó sọ pé òun wá.
Mi ò tíì rí o, ṣùgbọ́n mo mọ̀ pé inú cab yẹn ni mo gbàgbé ẹ̀ sí, torí inú ẹ̀ ni mo ti yọ owó fún cabman tó gbé mi wá sọ́tẹ̀l.
Then the cab man should have returned it. Ó yẹ kó ti dá padà kẹ́.
Dá padà kẹ̀, kí lẹ̀yin tó ń sọ yìí? Ojú èèyàn tẹ́mi rí yẹn ò jọ ojú èèyàn tó máa dá owó padà tó bá rówó o. Èló ló ń rí ní ìdí irin tó ń wà máyà lójoojúmọ́?
Ọlọ́run á ṣàánú wa, kò sólóòótọ́ ní ìwọ́n jàre.
Kí nìyẹn?
Mo ń blend ata ni.
Ah, àǹtí mi, ó dàbọ̀, ó dàbọ̀. Ah,
Hello, ma.
Mikey,
Ma? Hello?
you look familiar. Do you work here?
No, I was the cabman tó gbé yín.
Jeez. Have you? Ṣé ti wà ń bí látàárọ̀?
No. Person ni mo mú wá ma.
Ẹ ti wà ń bí látàárọ̀? Tí mo ti ń sọ̀rọ̀ lórí fóònù.
It's okay, ma. Ẹ kí n tètè máa lọ. Sorry, ẹ ṣé. Thank you.
Hello.
Ma.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. I didn't mean all those things I said on phone. Honestly, I'm truly sorry.
No, it's okay, ma. It's okay.
Ẹ má bínú.
No, it's fine. It's fine.
Ẹ jọ̀ọ́.
It's fine.
Thank you. Ẹ jọ̀ọ́, uncle.
Ma.
Ẹ jọ̀ọ́, ó sì máa tó 2 weeks fún mi láti lò níbí báyìí fún program tí mo wá fún.
Yeah.
Ṣé lè máa wá láràárọ̀ bíi 8 a.m. kí wọ́n máa gbé mi lọ? Hmm?
Sure, ma. Iṣẹ́ tí mo gbà náà nìyẹn.
Ẹ ṣọ́ àbẹ́ ṣe ń bínú sí mi.
Yeah, it's my job. No, rárá, ma.
Alright, kò sí problem.
So, ọ̀la àbí?
Ẹ má pẹ́ o.
8 o'clock. All right.
8 o'clock. Alright, ó dàbọ̀.
Okay.
Kí ló dé?
Ń bá ń gbé báàgì mi.
Kí ni mo gbé ń sìn tẹ́ fẹ́ bá mi gbé?
Kọ́sọ́mà wà lè jẹ́ ẹ gbé wá.
Ẹ ṣé. Ẹ ṣé. Ah ah.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ wọlé mi.
Rárá, ma.
Ẹ ti pè wọ́n.
Bẹ́ẹ̀ ni, ma.
Kí ló wá sọ?
Huh?
Àní kí ló.
Good morning, ma. Okay.
Ah, mo ṣì ní kí n wá dúró dè ní reception ní kí n tó rí pé ẹ ti dé.
Well, ẹ sọ pé 8 o'clock, ma.
That's impressive anyway. Mo rí pé I exchange number lánàá. Ẹ ti lọ tán kí n tó rántí.
Ah. Oh, okay.
Wọ́n á fún yín káàdì mi.
Àbọ̀dá yìí bọ́dá yìí ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ ṣé mo bí yín sìn? Mo ní ṣe ti pè wọ́n, ẹlẹ́ẹ̀ ti pè wọ́n, àti ẹ̀tì ẹ̀ ní nọ́mbà wọn.
Ẹ má bínú, ma.
Ẹ bínú, èmi máa bínú. Ẹ tí ò tí bímọ máa ń bínú, kí mo tí bínú ọmọ tí màá tún máa bínú, ṣùgbọ́n púrọ̀ ní ẹ̀tẹ̀ ló mú wa. Àkílódé, èwo ni rọ́?
Ẹ má bínú. Shall we, ma?
Ìbínú Ẹ wà lára yín, ó wà lára yín. Ìwé ojú kan ló ń bímọ, igba ojú ló ń tọ́. Àákún máa ṣe tiwa fọ́lọ́hún àmì ẹ̀ tó ṣu yín. Oore tí mò ń ṣe yìí, inú kan tí mò ń ṣe yìí, mo mọ̀ pé òun náà ni àwọn ọmọ mi máa rí ní gbogbo ibi tí wọ́n bá wà. Àwọn ọmọ mi máa rí ní gbogbo ibi tí wọ́n bá wà. Ẹ kú tó mi bí, ẹ tó mi bí. Ó wà lára yín. Àbí kílẹ̀ kó sí, kílẹ̀ kó sí, kí n bàbàrà, kí n bàbàrà tẹ́ ń parọ́, tẹ́ ń parọ́ ìyà kiri ilẹ̀. Dáadáa. Ó lọ ṣe rata mára yọ. Ẹ ṣáà wọ̀ ẹ̀yìn.
Mama cleaner, kí ló dé tẹ́ ẹ̀ fi lọ́rọ̀ gbọ́ rárá? Kí ló ṣe yín?
Kí ni mo ṣe? Mo bá àwọn customers sọ̀rọ̀ tán, mo ṣe bá wọn ní mọ́tò wọn ni, wọ́n dẹ̀ jáde kí wàá mo ṣe báyìí.
Ìyá cleaner, ẹ wo, ó ti tó bí 2 minutes tí mo ti ń wò yín lọ́ọ̀kan tẹ́ ẹ̀ ń yọnu sọ sí nǹkan tí yóò kàn yín. Ṣé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nílẹ̀ gbọ́dọ̀ máa dá sí ni?
Ẹ jọ.
Mo dẹ̀ ń wọ̀n ní the other time.
Bọ̀dà, ṣé wọ́n ní yín mọ́ mi ni? Ṣọ́ ní yín mọ́ mi ni? Ilé lọ ní ẹ wá kọ́ ẹ tí kọ́ dájú ilé tó ní ẹ wá kọ́ tọ́ ẹ ṣọ́ mi lápá, ẹ ṣọ́ mi lẹ́sẹ̀, ikọ̀ mi wà ń bẹ̀ ni.
Ẹ wo bí ṣe rí fault tẹ́yìn gan ni ojú ti building lọ, ọlọ́mọ ayẹkẹ́ crash.
Ẹ àmọ́ ẹ mo máa tó ń ṣe yín, ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ yín yé mi, èmi ò dẹ̀ lè crash, yìí lè crash, mo máa tó ń ṣe yín, mo máa tó ń ṣe yín. Ṣe bá rẹ̀ gbogbo tẹ́ ló ń wo ìkósọ́jà ń bẹ̀, irú yín kọ́ ló ń sọ, kò sí ọjà ń bẹ̀. Ṣe bá ọ̀gá kan tí mò ń ṣe sí, tí mò ń gbé súnmọ́ gan, tó ti dà mí lò, níjọ́ tó bá máa dé bẹ̀ wò báyìí, tó fẹnu sọ báyìí, àwọn kan àmọ́ tara àwọn máa ṣe. Kí ló ń ṣe yín? Bí irú yín ló máa ń sọ ni. Ṣọ́ mi lápá, ṣọ́ mi lẹ́sẹ̀, orí burúkú dáadáa. Olóṣì, èmi ló wá ṣọ́ ń bí olórí bo.
So, ibo ni kí n máa gbé yín lọ báyìí ṣé?
Ẹ dúró ná. You are quite calm. Your English is so sound and you are so well calculated. Ẹ sọ fún mi. Ẹ má bínú o, kí ni qualification yẹn?
Bínú kẹ̀, ẹ̀yin kọ́ ló lè máa kọ́kọ́ béèrè rẹ̀ lọ́wọ́ mi.
Eh, okay.
Yes, well, I'm a graduate. I have a BSc in accounting and an MSc in financial accounting.
Ó wà obvious. But kí ló wá dé tí ẹ fi ń ṣe?
Tí mo ṣe ń ṣe irúṣẹ́ yìí, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí, Nàìjíríà la wà, ẹ̀ ṣáàbọ̀ lù yìí.
Ah, ó lágbára o. Ọlọ́run á ṣàánú wa.
Àmín, amen to that.
Okay.
Ẹ jẹ́ máa gbé yín lọ.
Okay, no problem. Ẹ wo sis, kò yà mí lẹ́nu. Torí kí ó tó lè dá pọ̀sìn padà, ẹ ti máa mọ̀ pé èèyàn tó ní self-respect ni. Ah, a ní apá mi jábọ́ níṣẹ́ nígbà tó sọ fún mi pé òun ní masters. Ẹ wò, Rótì ló ń pè mí yìí o, ó ti fẹ́ẹ̀ pé fóònù mi pa. Ẹ jẹ́ n ti ẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ sọ, màá pè yín padà. Ẹ bá mi kọ́ ọ̀tẹ̀ lọ́dọ̀ yín. Ok, ẹ ṣé. Hello, Rótì. Wo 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 wo, jọ̀ọ́ nítorí Ọlọ́run má pariwo mọ́ mi. Kí ló dé? Ẹni tó bá rí ẹ tó ń pè mí lẹ́ẹ̀mẹ́wàá ń sìn, wọ́n á rò pé ó fẹ́ bẹ̀bẹ̀ ni. Jọ̀ọ́ jẹ́ kí n sọ̀rọ̀, má kó sí mi lẹ́nu. Tó bá mọ̀ pé ò ní nǹkan tó fẹ́ sọ, ó máa better kó má pè mí mọ́. Nonsense. Hello sis.
Hello? Madam Tolu? Good afternoon. I'm fine. And yours? Amala.
Okay, no problem. All right. All right. Take care.
Sorry, you can't park here. Sorry.
Oh, sorry. Mo kàn fẹ́ sáré já nǹkan lẹ̀ ni.
Ah, no, the park síbẹ̀ jọ̀ọ́, ẹ má bínú.
Mo ń park síbi tẹ́lẹ̀.
A ti change rules ni, ẹ má bínú, a ti change rules. Everything.
Mọ́tò. Oh, àwọn náà rèé.
Oh, kọ́ má pẹ́ ni o, kọ́ má pẹ́ ni.
Má bínú, wọn ò ní pẹ́.
Oh, ní ma. You're welcome, ma.
You. Okay. Èmi nìkan tán. Ah, okay. Wow. Thank you so much.
You're welcome, ma.
You don't know how much I've missed this. Àǹtí mi nìkan ló máa ń ṣeré oúnjẹ báyìí fún mi. Mídìmídì ni wọ́n fún mi jẹ lótẹ̀ yìí, ó ti sú mi. Èló ni?
1,200 naira ni ma.
Okay, mo ń bọ̀.
Ẹ fún change.
Ẹ̀yin náà lọ fi lè jẹ sí i.
Ah, ẹ ṣé ma.
Okay.
Thank you so much.
All right, ó dàbọ̀.
All right. All right. Sorry, eh? Má bínú.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, ẹ
Kí ló dé?
jẹ́ ṣọ́ra pẹ̀lú àwọn ọkùnrin Àbújá wa yìí.
Kò yé mi.
Tí ẹ bá ń wá onírú ayé àti ọ̀run, àwọn irọ́ ti jà lámú ẹ̀rí wọn. Àgàgà ilé tó kó ìgẹ̀ sí gbogbo ara yìí, tó kó ṣọkọ́ra yìí, irọ́ ni, irọ́ pọ̀. Ẹni tó bá dẹ̀ ti ń parọ́, àmàjalè.
Ẹni tó bá ń ṣèké tí kò kì í ṣọ́gbà, irú wọn náà wọ́n máa ń kan àbùkù ni.
Ẹ̀yin náà, ẹ̀yin náà, ẹ̀yin gan pàápàá. Kí ni kí ni bàbàrà? Ọlọ́mọ yìí kí inú rẹ̀ mi yìí kó tiẹ̀ kó bá mi nínú ọgbà yìí. Inú rẹ̀ mi yìí pèrè eléyìí lé lọ́ní wa kọ́ obìnrin ló ń kọ́ kiri. Irọ́ ló dẹ̀ pa kò sí tó jọ ojú ẹ̀ lórí etí ẹ̀ ò ní bà.
Ọ̀bọ̀dọ̀lápọ̀ ìrírí ẹ̀ pè mí. Sista mi.
Ọkọ ẹ máa ti fẹ́ tọmọ ẹ̀dì ẹ pa sílé mi.
Ọkọ yìí wo nìyẹn?
Ṣé wà òkè? Èmi ló bá sọ pé ọkọ ẹ wò ọlọ́kọ méjì ń gbòòrò yìí ni.
Ẹ serious. Èèyàn tó pè mí tó tún pariwo mọ́ mi tó ń bú mi. Èèyàn tó yẹ kó máa bẹ̀bẹ̀.
Lẹ́yìn tó yẹ kó máa bẹ̀bẹ̀. Ìjọ tí mo ti ń rìn ní ìgboro ayé yìí, mi ò tí ì rí onígbéraga tó bọ̀bọ̀ yẹn rí. Irùngbọ̀n rẹ̀ bíi bàbá 70. Ṣé style náà tún nìyẹn? Ẹgbàá ní ẹ̀làjà. Ó máa ṣe bí ẹni pé ó kù síbi kan. Mo máa wò pé ṣé gbogbo ẹ̀ náà ló ń gbérin yẹn àbò ṣẹ́ díẹ̀ kù sílé? Because I don't understand. A dẹ̀ máa tẹ́ báṣubàṣu. Mo fẹ́ bí léèrè gan láàárọ̀ àná pé wá ta ló kóṣù kóbì fún ní gbòòrò lé wa. Ó rẹ̀ ni. Sórí báyìí. Wò ó, gbogbo nǹkan tó fi ń kunjú là ń rí káàkiri inú ilé yìí. Tó bá ti padà dé kí gbogbo ẹ mọ́nú yàrá ẹ̀ ni o.
Ẹ má bínú. Kí lẹ̀ ń ṣe?
Mi ò ṣe nǹkan kan, mò ń clean nínú ilé ni. Àfi bá dẹ̀ ṣe ń rí gbogbo nǹkan tó fi ń kunjú tá à ń rí wọn he nínú yàrá.
Ẹ wo, ẹ bá tiẹ̀ ṣe anything kò lè dùn mí. Ẹ fẹ́ try bàbá ńlá àmàlà tí mò ń jẹ níbí báyìí.
Àmàlà onígbẹ̀gìrì àtẹwédú nínú òtẹ́ yẹn wọ́n máa try kẹ̀.
Àwọn yẹn kẹ̀, hòtẹ́ẹ̀lì kẹ̀. Dọ́lápọ̀ mà ló bá mi rà wá.
Really? Dọ́lápọ̀ ẹ̀ tún bẹ́ẹ̀ ṣètò gbẹ̀gìrì àtẹwédú alámàlà ń bẹ̀ yẹn. Wọ́n fògùn fèsì aláwọ̀. Yéè mo gbé o.
Kí ni ìtumọ̀ yẹn? Ṣèbí mo ránṣẹ́ ni. Mo dẹ̀ fún lówó. Ah, ẹ̀yin bẹ̀rẹ̀ nìyẹn.
Ilé àwọn dùn, ọkọ ló ń gbá màlà wá.
Ẹ ṣé. Mò ń bọ̀ nílé ní wíkẹ́ndì yìí o. Kẹ́ bá mi ṣe oúnjẹ tó dá sílẹ̀. Ṣẹ gbọ́?
Weekend yìí, ọ̀sẹ̀ méjì tí a pẹ́ nìyẹn ni.
Ìgbà mélòó?
O ẹ mi ò wá nílìdí àti dáná fún ẹ.
Dọ́lápọ̀ ẹ̀ tó ń ra àmàlà ológunfe fún ẹ̀, òun náà ló máa gbé oúnjẹ wá pàdé ẹ̀ ń bíbá ẹ̀.
Ah ah, sister mi, àgbàyà ni yín. Ẹ wo, ó dàbọ̀ jọ̀ọ́, ó dàbọ̀. Mo jẹ́ kí n jó oúnjẹ mi gbádùn.
I'm coming.
There's never a dull moment with you.
Yeah.
I wish I stay here in Abuja and I don't have to go back to Lagos.
Really?
Of course.
Well, you're very pleasant and agreeable yourself, ma.
Really?
I mean, customer mélòó ló wà friendly bíi tí ń báyìí. Ẹlòmíì báyìí, ó máa le jù títí táwọn fi gbé débi tó ń lọ ni. Ìmí gan ògì fi change ẹ̀ ṣe.
Àbí kí ló wá lè tó yẹn? Ọjọ́ mélòó la fẹ́ lò láyé? Tá wá ń wẹ̀ orin.
Àwọn gbogbo èèyàn kan ló máa ń ronú bẹ́ẹ̀ mà.
Kò sí problem, máa pè yín tí n bá dé Èkó.
Okay, ma, please do, ma.
All right.
Ma, I have a request, ma.
What's that?
I don't know. Can I see you again before you leave?
Ah, a ti parí sẹ́mínà wa, mo dẹ̀ máa padà sékòó láàárọ̀ ọ̀la.
We'll take you out for dinner.
I can't
It's okay, ma. It's okay. I understand. It might be no.
understand what.
You won't want to be seen with a lousy cabman such as myself.
Really? Èwo lẹ tún sọ yìí? I'm sorry, I can't refuse any kind offer from you.
Really?
Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn náà, bẹ̀rẹ̀ gbà mọ́ mi lẹ́nu bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú, ẹ má bínú, ma.
Èmi tí mo like oúnjẹ, mi ò fi inú mi ṣeré, àǹtí mi gan mọ̀.
Ẹ má bínú.
Ah,
Well, so, my picking.
tó bá dalẹ̀.
Okay. All right.
All right, okay.
Shawty want a million dollar. Say make a wire, wire. Tell me to wanna cover. My girl. She say I love Reza. Living life with a loca. They for me, my lover. Ah, yeah, you for there for me. You for there. When the boy the hunger, I for try for you. Yeah. But you say if you don't get money, I don't face. Hide my face. Make another man pikin round my race. Yeah. I love you, no me say. If you say make I put one hand for fire, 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 burn them. I go put one for fire. You know me say if you say make I put one leg for fire, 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 burn them. I go put one for fire.
Die, make a die. Give me love, make a love. Make no other one above. Die, make a die. Give me love, make a love. Make no other one above.
Sukura kilo kosi o. Shuku sheka, ayashu meka. Caroline save your drama. I don't need it for the soap opera. Hola, hola, Mr. Lokpa. I'm not here to go swallow. Hello, the fast save your drama. You don't need me. Your soap opera. You for there for me.
Sister mi, ẹ kúlé o.
Káàbọ̀. Kí ló ṣì ẹ́? Ṣé bí wọ́n dẹ̀ ti pè mí kí wọ́n gbé ẹ ní airport?
Ẹ wo, ó máa fẹ́ tó oúnjẹ tẹ̀ ń sè. Ẹ kúlé. Ẹ kàn máa fi mí ṣe yẹ̀yẹ́.
Ọlọ́run ò ní ṣe ẹlẹ́lẹ́jẹ̀ ìranù, ó ti mọ̀ pé kíchìnì máa wà.
Ẹ̀hẹ́ nà, ẹ mọ̀ pé mò ń bọ̀ nílé ẹ̀ wá ní dáná.
Kéènì èmi á ṣe ń jẹ́lẹ̀ fún wọn.
Yes.
Ó dẹ̀ ṣú ọ̀ fún wọn.
Ah, mo mọ̀ ni.
Irọ́ ńlá.
Mo mọ̀.
Oúnjẹ Dọlápọ̀ ẹ̀yẹn tó ń jẹ lọ́hùn ló máa gbé.
Ẹ jọ̀ọ́. Hello? Dọ́lápọ̀. Mo ṣe ń wọlé náà ni. Màá pè ẹ́ tí n bá freshen up.
Máa pè ẹ́, jẹ́ kí n settle down. Okay. Kò sí problem. Ó ṣé.
Sin.
Ó dàbọ̀. Later.
Ẹ̀sìn. Wọ́n ò tẹ̀lé ní o kí wa, ṣé wọ́n fi tíráàkà sí ẹ lára ni?
Mm-mm, mm-mm. Don't even say. Ṣé gbọ́? Ṣé oúnjẹ yín ti fẹ́ jiná ṣá?
Lẹ́yìn tó sọ èyí tó sọ yìí, wàá rí jẹun.
Máa jẹun o, ẹ jẹ́ kó tètè jiná.
Ọmọ mi kò ló máa gbẹ. Lóun tí ẹ bá mi ṣe she's happy again.
Yes. Let me call you back.
Báwo ni business? Ọ̀rẹ́ mi kan tiẹ̀ fi nǹkan kan lọ̀ mí. Ó ní òun ní àwọn tó máa ń fi mọ́tò sílẹ̀ ní hire purchase. Mo dẹ̀ ń wò bóyá kí ìwọ náà rà.
Bá mi wọ bẹ́ẹ̀.
Jẹ́ kí n mọ nǹkan tó feel. Ṣùgbọ́n, okay. Mo ti lọ sí advertising company tó ní kí n lọ. Mo dẹ̀ ti apply.
Àní kò bá ń tọ́ bẹ́ẹ̀ à kó
Wọ́n láwọn máa pè mí, àwọn máa get back sí mi.
àtòyìn tì kò tọ́ ọbẹ̀ lá lódì wàhálà yìí.
Kò sí problem. Àmín, Ọlọ́run á jẹ́ pè mí. Okay. Okay. Kò sí problem. Ah, Dọ́lápọ̀. Dọ́lápọ̀, báwo ni?
I'm fine, thank you. Tolu, mo máa need help kan lọ́wọ́ ẹ̀ mà ni.
Ẹ̀hẹ́n, kí nìyẹn?
Man tí mo sọ fún ẹ, ó ti pè mí nípa hire purchase deal yẹn. Ó dẹ̀ ní pé mo need guarantor méjì. So, ìwọ àtẹ̀gbọ́n mi dẹ̀ nìkan mo ní l'Ékòó. Mo dẹ̀ mọ̀ bóyá ó máa lè help me to stand for me.
Uh-uh, that shouldn't be a problem.
And then the next minute, they disappear.
Oh my God.
Tolu, see, I'm not getting younger. Everyone is talking. My parents keep asking. Wọ́n ti fẹ́ gbọ́n kankan. Kí ṣáà tí mo obìnrin wálé ni. Ṣé pé mi ò róbìnrin o? I see a whole lot of them. Àmọ́ gbogbo obìnrin tí bá rí tó wù mí, èmi ò wù wọ́n ni.
Torí náà, mo ṣe wá dàbí ọgbọ́n tí mo wá sí Abuja, hoping that nobody will recognize me. But then I met you. And Tolu, since the day tí mo ti pàdé ẹ, I haven't felt the same. You're sincere to me. You like me and appreciate me for me. And I'm convinced at that. You complete me. Tolu, please, let's make this work.
Wow. What can I say?
But you say yes. Yeah. Yes.